Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
The only thing I observe Titi Kush is that ó máa ń like láti bọ́ sábẹ́ èèyàn. Kò, I want her to be independent. Be yourself. Be yourself. You don't need to hide under anybody. Come out and talk. Energy tẹ́mi fún Titi Kush nìyẹn. Kò ń ṣe pé kò wà lábẹ́ pé mi ìfẹ́ kọ́ kó wa pọ̀ náà ni. Kólúkálukú jàjà ẹ̀. Mi ò fẹ́ yẹn. Kólúkálukú jàjà ẹ̀ ní nàá. Àbí mi mo kó píkṣọ̀ fún Títí Kush tó ń dà síta ni? Ẹ má jẹ́ ká dé gbogbo bẹ̀ yẹn o. Ẹ jọ nítorí Ọlọ́run. Jẹ́jẹ́ mi mo jókòó, ẹ má kíkà bọ̀ mí lẹ́nu. Ẹ má kíkà bọ̀ mí nínú ìṣàgbà òṣì mi ìṣàgbàyà. Èmi ò fẹ́ jẹ́ kó máa rí Títí Kush pò ń jà kiri. The same thing apply to Tóyìn. Tóyìn máa advice pé ìwọ náà kọ́ protect inú ilé tiẹ̀. Ẹ jọ, ṣé wọ́n ẹ jọ o, wọ́n control ẹ̀dẹ̀ nìyẹn. Ibi tí level of intelligence fake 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 lawyer United States of America end sí nìyẹn. Wọ́n control ẹ̀. Ṣé mi lè blame ẹ náà níwájú Ọlọ́run? Ṣe rí inú statement ọmọbìnrin yìí sọ, mi blame ẹ because mi mọ̀ nǹkan tí Títí Kush sọ fún un. Maybe Títí Kush lied to her. We don't know. I don't know. At this point, mi lè blame ẹ, wèrè alájá, because Títí Kush ló wá sọ̀rọ̀ fún yín. Mi dẹ̀ mọ̀ nǹkan tó sọ fún yín because èmi máa mi ń fẹ́ nǹkan tí máa fi gbẹ̀ṣẹ̀. I will not blame you. Nǹkan Títí Kush bá sọ fún ẹ, Títí Kush ní platform. Open your platform, ọmọ my lovely sister Títí Kush ní sẹ́ẹ̀, open your platform and address what she's saying.
Eh? You don't want that lady to have a life of her own. Kí ẹ máa control
Orí ẹ ti dàrú, life of her own. And let me take you back. Títí Kush, my lovely sis. Títí Kush, oh smart. Sorry to say that. Oh, smart. Do you know that when you're on our platform, ah, kí ló dé, my princess Odela Mumoni, Títí Kush. Títí Kush, my lovely baby princess, kò dé láàmú mọ́ ni. Princess mi ò dé láàmú mọ́ ni. Ah, ah, kí ló dé? Ah, ah, tó bá ń sọ submission lọ́dọ̀ wa, princess ẹ máa ń dé láàmú náà. My lovely sis, tó bá ń give submission, tó ń play anything, princess ẹ máa ń dé láàmú. Ó máa ń disturb ẹ. Mo kàn wá, àwa máa observe gan-an. Mo kàn wá observe ní pé wá náà, princess mi ò máa kò máa disturb Títí Kush. Ẹ fi fọ̀rọ̀ síkùn bí àgbà.
Wọ̀n yìí. Ẹ́ nígbà tó ọmọ ẹ ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní títí kòkó fọlọ́ ọ̀bẹ títí wá bínú o. Ṣé kìíní sẹ́mi bẹ́ẹ̀ kìíní fọ́ọ̀mù ẹ? Wọ́n yẹ sọ̀rọ̀ olóṣì. Kí ló wá wúlò fún? Kí ló wúlò fún? Kí ló wúlò fún ọmọ yẹn fún?
Èmi ò mọ̀ pé tọrọ bára lè fi wá fi ṣe, kò yé mi. Ẹ bá ti sọ pé táwọn ọmọ wa bá ti ń ṣe birthday, wọ́n máa send nǹkan fún wọn ni, kò yé mi. And Títí Kush, she live in the United States of America. I live in UK. I wish my princess happy birthday. Ìwọ àti ẹlẹ́jọ́ ń gba Amẹ́ríkà.
Máníjà mi, baby DJ Ìsọnù mà ṣe birthday. Àmà kò máa yé mi o, kò máa yé mi o. Ọmọ Làfúnkì, ọmọ Làfúnkì náà ṣe birthday. Daughter ọmọ Làfúnkì ṣe birthday. Kò máa yé mi o. Daughter mi náà máa ṣe birthday last year. Last year November, daughter mi máa ṣe birthday. Èmi ò mọ̀ pé bẹ́gibẹ́gi bàbí àńlá látúgbé ọ̀rọ̀ birthday ọmọdé. Ah, ẹ má bínú. Ìjọ mi a máa ṣerú ẹ̀ṣẹ̀, ẹ má bínú. Ẹ má bínú o. Èèyàn tó tún gbé lóyìnbó, kí a bá tẹ̀lé sọ pé èèyàn tó ń gbé Nàìjíríà, èèyàn tó ń gbé lóyìnbó, ẹ má bínú. Ẹ má bínú. Tó nǹkan tí tó ṣe èmi ò mọ títí kù ṣìjọba mi gbogbo nǹkan tó ń sọ yìí, bá mi tan láìfò kó bá mi àdírẹ́sì ẹ o. Wípé ṣé ọ̀rọ̀ Títí kù ṣòde mọ́. December stroke January, ó mọṣẹ́ tí mo ṣe. Ó lè wá jáde kó ní mi ì mọ̀, mi ì mọ̀ èèyàn mélòó náà lọ fún lówó. Ó lè mọ̀ pé ẹ ti ń gang. Ó lè jáde kó sọ. Ó lè jáde kó sọ. 100K tí wọ́n ń ké, tí wọ́n ní voluntarily lọ fún Tóyìn, voluntarily lèmi náà fáwọn èèyàn kan December, January, 30 people, 30, apart from àwọn tíyàn sọ pé a ṣe empowerment fún 200, 300, ẹni bímọ 200. Kò sẹ́ni tí mo fún ní ₦99,000. Mo ń sọ ni o, kò sẹ́ni tí mo fún ₦99,000 voluntarily ni. Mo dẹ̀ káwọ́ mi sókè tí mi dẹ̀ ṣe sí ọ̀dọ̀ family mi voluntarily. The only friend I've got in UK knows about it. Voluntarily ni, voluntarily ni, tí kò tẹ̀ ní tẹnu mi jáde láyé pé kí n máa wá lọ attack èmi. Anybody tí bá ti rí, some of them doesn't come to my platform, some of them, but mo kò rí wọn bó ṣe ń ṣe ni màá lọ dín irun. "Can you send me your account?" Ibi tó dẹ̀ end sí nìyẹn. They can never come out and say I'm talking to them behind the closed door. No, I don't do it. No, I don't do it. Àwọn èèyàn kan tó wà tó jẹ́ pé ó tún wọ́n láti àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n tí wọ́n wà lọ́dọ̀ wa mọ́, I still talk to them and do whatever I want to do. Bí mi ṣe rí nìyẹn. I don't. Bí ṣe rí nìyẹn. Ìwọ wá ń sọ jọ, ṣé £100 ní fẹ́ send tí mi lè rí send? Ṣé £100? Mo kàn béèrè ni o, wípé ó bàjẹ́ fún yàrá yẹ ẹ, ó bàjẹ́ tán pátápátá fún yàrá yẹ ẹ. £100 ní mi lè send fún princess mi, ọmọ títí kò ṣe. £100 ní mi lè send. Orí yín ti dàrú.
Dẹ̀ lọ, ó lọ, ó lọ fún blogging ẹ̀ pa, ó lọ gidigidi. Mi ò jẹ́ wọ́n wọ́n mi kọ́ bà kọ̀kọ́ rí. Ọmọ náà máa ń ṣe bẹ́ẹ̀ yóò fún ní ó pé báyìí pé yóò fi pépà rìvẹ́ẹ̀sì ṣe owó tiẹ̀. Olóṣì mi máa ń kọ̀ fọ́ bẹ́ẹ̀ tẹ́mi ni, I don't know, but ẹ̀.
Ṣe mi ní pépà? Tí bá ní pépà gan, mo ti gbàgbé. Ẹ mọ̀ kí lè ń pè mí ń lò ó, mi ń lò ní pépà kọ́ ni mo fi gba gbogbo gift tó fún mi tí mo fi ṣòwò fáwọn èèyàn. Pépà kọ́, mo gbá account mi sílẹ̀ ni, mi ń lò ní. Mo ti bá ní mi lè rántí password. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi sìn. So ní ọjọ́ mi, bóyá màá máa ṣe MoneyGram or Western Union. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi. Yóò pé gbà mí èèyàn ń gbọ́n, èyí ó máa ń da tẹ́lẹ̀. Mi sọ pé ilé ayé yìí, ẹ a máa kọ́ra wa bí omi tó ń ṣàn ni. Má bínú, wèrè alájà, má bínú. Jọ ìlò níwọ̀ fún princess mi.
You know what? Gbogbo ọ̀tá tó wọ̀nyẹn nílé ni. Ẹ́ ẹ̀yin ìwọ yìí ló kọ́.
Fún ọmọ yẹn.
Okay.
Mo lè máa sọ fún ọmọ yẹn, járe gbà, járe gbà.
Bẹ́ẹ̀ náà ṣe sọ àwọn ń dùn ẹ́ torí pé mi ì fún ẹ láyè ní kókó ṣì dànù, ṣì dànù. Ọmọ yẹn kó bọ́ta kó sọ pé òun ò sọ pé ó dé like mi o, ó dé kó dé ṣe kinní kan, ó dé like mi. Mo ní wo jẹ́ kó wà láàyè, kó bọ́ta kó wá sọ. Ó ń dùn ẹ́ ní ìfún ẹ. Ta ló send link fọ́ọ̀mù tí máa fill fún ọ̀rọ̀ kí lè ń pè Kàrímọ́ àbí Títí kò àbí ṣe bọ́ọ̀lù ló send ẹ̀ sí ẹ? Èmi ò ṣe èèyàn tó máa ní, ah ah, ó dé try o, ó dé help mi. Èmi kẹ́ mi ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ga làbẹ́ yẹn. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Wọ́n kọ́ mi dáadáa, mo mojú mo mọ́ra. Èmi ò bẹ́ẹ̀ tí bá ti ní ó dàárọ̀ ní ìsọ ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Èmi ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ga làbẹ́ yẹn. Ah, ìgalà. Mo rẹ́rìn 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 rẹ́rìn. Mo ní, ah ah, ẹ má wọ àwọn people yìí sẹ́, ah ah, kí lẹ fi mí pè? Ah, ọmọ rí street là wà. Àwa kò ló ti wá wí tọpọlọ ni, àwọn òfin sórí burúkú ni. Ah, béèrè lọ́wọ́ rẹ̀, ó fẹ́ wàhálà mi pa. Mo ní wo Títí kò sì gbàgbé mi ì fẹ́ kí information ní ó tún sẹ́ni pé bóyá kí n kó ṣe báyìí, kí n kó wéyàn tó wà níbí, kí n ṣe báyìí. Mo ní kó gbàgbé ẹ̀. Oh my God. Ah, ó dà pé mọ̀ pé ẹ mọ̀ pé ṣe rí ilé ayé tí ẹ má ẹ̀kọ́ ẹ̀kọ́ kùn tẹ bá ti ń báyàn ṣe, ẹ má fi gbogbo ara lẹ̀, ẹ má fi gbogbo ara lẹ̀. Even me, ẹ bá ń bá mi ṣe, ẹ má fi gbogbo ara lẹ̀, ẹ má fi gbogbo ara lẹ̀, kódà tó bá jẹ́ pé wọ́n á wòye pé, ah, wéré yìí, béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ, ẹbí wọn náà ló ń sọ fún tó máa ń bá àwọn ajá yẹn, àwọn rat yẹn. Èmi ni torí tèmi lọ títí kò sì fi nọ́ta wọn ò bí jí bèèbùrè. Mo tútù sọ tó máa ní torí tèmi lòun fi bújí Títí Kush, torí mo gbọ́ ẹ ní mo mọ̀. Ẹ wá lè dòrè ń sin wàhálà lé ayé ti yín nìyẹn o. Gbogbo ẹ̀ mo tún sọ ọmọ open ẹ̀ ni mo sọ openly. Ìfúnra lẹ́yìn ṣe, ẹ̀yin ọmọ ẹ pé àwọn èèyàn kan náà send nǹkan sí mi, kò ń ṣe Títí Kush. Èmi náà dẹ̀ ń gbé nǹkan, kò ń ṣe Títí Kush. Mo ti sọ fún yín pé kò ń ṣe Títí Kush. Ló ń send gbogbo nǹkan fún mi lórí platform àwọn ọ̀rẹ́ wọn, kò ń ṣe Títí Kush, but wọ́n attack ẹ̀. So èmi ni mo ní kó attack Títí Kush, àbí àwọn ní orí wọn ò pé tó fi attack Títí Kush? Ṣé mi mo ní kó attack Títí Kush, àbí ṣé Títí Kush ló gbé ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wọn tó sọ lórí platform wọn tó gbé wá fún mi? Títí Kush kọ́. Àwọn tínú wọn ń dùn pé ọ̀rẹ́ wọn ń wá fún Yétí 70, àwọn náà gbé sórí platform wọn, mo dẹ̀ gbé lódìndín. Ẹ wá ń sunkún, ẹ wá máa ké, ẹ máa ké. Aláyọ̀mí ó control Títí Kush pé kó bring show tèmi ṣe, kó bring it down lórí platform kò ní yẹ̀yà aláya ẹ̀. Mo dẹ̀ sọ fún Títí Kush pé I need that show back. Èmi ni mo ṣe náà, ọ̀rọ̀ mi ni mo sọ náà. How can someone will control you to bring it down? Mo dẹ̀ rí gbé níbì kan. Ẹjọ́ ibo ni wọ́n fi ń control ẹ̀sìn show mi, show mi, èmi mo ṣe show. Wọ́n máa control Títí Kush nítorí pé ẹ fẹ́ purọ́ mọ́ mi, ẹ fẹ́ jẹ́ kán rí òótọ́. Mi ìmẹ́ni tó bá Aláyọ̀mí sọ̀rọ̀, Aláyọ̀mí dẹ̀ sọ fún pé kó bring show me down. I say it openly on the air pé Títí Kush máa bẹ́ẹ̀ fa sùrùtù tó bá wá show mi. So ẹ jọ, kí ló wá fi fa èmi ni mo fa kíní ṣé wo kìí ṣá gbogbo ariwo táwọn yẹn ń pa Orí Facebook ni Àjíkẹ́ Àdé ló ń gbé síbẹ̀. Inú mi dè máa ń dùn kó máa bá mi repost wọn, kí gbèsè ayé wọn kó fi lè máa dà mọ́, kó máa bá mi repost wọn. Ẹ béèrè lọ́wọ́ Títí Kush. Mo nínú mi ń dùn bó ṣe ń pariwo yẹn. Inú mi ń dùn bó ṣe ń pariwo yẹn. Tí n bá sọ bẹ́ẹ̀, Títí Kush lọ hàn kínní. Inú tèmi ń dùn bó ṣe ń pariwo òṣì. Èmi ò sínú ní mẹ́mẹ́ nínú. Ok, kò ń ṣe nítorí tèmi. Wọ́n ti jọ ní kàńtà wọn, wọ́n ti fẹ́ wá fún Títí Kush. Ó dà pé màá rán yín létí, kò tí yá. Ẹ máa bọ̀ wá, màá bá yín gbé jáde.
Ìrídíkùlẹ̀ ọkọ rídíkùlẹ̀ anyhow ní ẹ àwọn tó ń bọ̀wọ̀ fún tí wọ́n bọ̀wọ̀ fún ẹ, gbogbo ọ̀tá tẹ́lẹ̀ ní táwọn pípù yẹn bá ń bú ẹ, wọn ò ní bẹ́ẹ̀ kọjú wọn, wọn ò ní táwọn pípù yẹn bá ń tà.
Orí ẹ ló dàrú torí wọn ò gbé mi. Mo tan ring light fún wọn àbí ó lò ṣì fìjàbí of our time. Ìjà ohun tó fẹ́ jẹ́ kí Títí Kush jà ní, ẹni tó fẹ́ kí Títí Kush jà ní. Táwọn people yẹn bá ń bú ẹ, káwa bá ẹ Títí Kush, wọ́n mú tẹ́lẹ̀, wọ́n mú síìpù, wọ́n rán ọmọ inú Títí Kush, wọ́n wá fi padlock pàdé àbí ó lò ṣì.
Attack ẹ wọn ò ní bẹ́ẹ̀ attack wọn, wọn ní kò fi wọ́n lẹ̀ ní.
Tí a rí i pé mi ti dèbí ṣẹ́gbọ́n nǹkan tó sọ. Ẹjọ́, ta ló ní, ta ló wà intelligent nínú èmi àti ẹ̀? Wọn ò ní bẹ́ẹ̀ attack wọn, wọn á ní kò fi wọ́n lè ní. Ẹjọ́, ta ní good role model nínú èmi àti olórí burúkú yìí àti àwa tí Títí Kush ń wá sórí platform wa? Ta ni, ta ló ń give Títí Kush ní good advice? You see how stupid, how level of intelligent you are. Ah! Ojú tì mí, ojú gbà mí tì fún yín. O tún sọ jáde lẹ́nu, o tún second nǹkan tí mo sọ nìyẹn wípé we don't want Títí Kush to be fighting. Ah, ah, kudos to me, kudos to us. Ah, mẹ́ta ni mo fúnra mi ń yẹ̀yà láìka ẹ̀. Ìwọ ọmọ bá ṣe ń play game yẹn. Wèrè alájà kò ní yẹ̀yà láyé. You see, we play that game neat. I play game yẹn neat nítorí ọjọ́ tèmi náà tún ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tèmi. Ẹ̀yin lẹ sọ jáde àbí ọ̀rẹ́ ẹ̀ ṣáà ló sọ fún ẹ? Torí àfi tó wá pọ̀ ọ̀rẹ́ ẹ gbé ẹ sórí aago nígbà tí mò ń bá sọ̀rọ̀ àbí nígbà tí Tóyìn ń bá sọ̀rọ̀ nìkan ni. Torí tó Títí Kush lè ní mo ní group pẹ̀lú òun. Títí Kush lè ní mo ní group o, pé à ń sọ̀rọ̀ àṣẹ group pẹ̀lú Títí Kush o. Mi ò sọ̀rọ̀ pẹ̀lú, mi ò ní group o. Títí Kush bọ́ta tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ with group, individual là ń sọ̀rọ̀. Ó ti yé ẹ. I like what you said. Oní wọn á sọ pé kó fi wọ́n sílẹ̀, and it's true. Ẹ jẹ́ káwọn lè fẹ́ gbó ni, wọ́n ṣẹ̀sín ni, wọ́n ṣẹlẹ́lẹ́yà ni. Àwọn tó ń wò wọ́n pé kọ́ máa ṣẹlẹ́lẹ́yà, tó ń pàtẹ́wọ́ fún wọn, wọ́n mọ́mọ́ tí wọ́n gbé sábẹ́, wọ́n fẹ́ jẹ́ kọ́mọ tí wọ́n ní stain. That is why máa ń ṣèdè kan pé Títí Kush léèrè. Ah, mo ní spicy gist yẹ porúkọ ẹ. Mo lọ́mọ yẹn, nǹkan tó ń pọ̀ sínú ló máa ń sọ. Mo ní spicy gist ò dàbí sexy mi. Mo sọ, mo ní mo ṣì ní láti fáwọn ọmọ yẹn mi ìbá wọn jà. Ah, ẹ̀yin ò, ẹ̀yin kẹ̀, ẹ̀yin ò lè gbọ́n tó wà. Ẹ̀yin kan máa ń jẹ́ bẹ́ẹ̀ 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 bàbá búbú búbú. No, ẹ̀yin ò lè gbọ́n tá wà. Àwa apply wisdom ni. Mo ní sori pé ìkejì ọ̀tọ̀ ni tó máa tán live, ọ̀tọ̀ ni tó ń pariwo. Mo ní ìyá wa dákẹ́, èyí tó ń pariwo gangan kò mọ̀ pé ẹ̀yìn ọ̀la ohun òun ló máa gbọ́. Mo ní that is why you don't need it. The same thing Toyin Peperimpe adviser because of her home.
But ìwọ fẹ́ jẹ́ kó bọ́ta kó jà torí wò nọkọ ìwọ kọ̀ kẹjọ rí bákan náà, torí àgbàtọ́ tó jẹ́ àti àwọn ajá ẹ̀ tó fi ṣọmọ o kọ̀ kó jáde kó máa jà.
Mi lójú iṣẹ́ kẹ́ wọ́n sọ fún títí kò ṣe mí kẹ̀. Ó yẹ kẹ́ kógun lọ bá wọn bẹ̀ yẹn ni. Ó yẹ kẹ́ sọ ní kóòlù kẹ́ lọ kógun bá pípọ̀ yẹn bẹ̀ yẹn ni. Ah, ó lè máa bẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ̀yin ṣọ́ọ̀ṣì ìdá ìpàtẹ́wọ́ fún ẹ, ó yẹ kí n pàtẹ́wọ́ fún wa lẹ́ẹ̀mẹ́ta. Ah, ọmọ ni wá jàre, àwa náà pọlọ.
Street orientation. Street orientation.
Street orientation.
Street orientation.
Ṣé bó ṣe ń jábọ́? Ẹ tún ṣùtà ara yín lẹ́sẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin oní gang fighting. Ṣé ẹ ti ń gbọ́? Ṣé ẹ ti ń rọ̀tà yín? Àwọn ọ̀tá yín lè rí yẹn. Ogun pọ̀ ṣọ́ ló ṣe àti jagun justice for Mohbad. Ta fẹ́ mọ̀ pé ìwọ gan mọ̀ pé spending wà nù ẹni tó pa Mohbad. Àti ìjogun yẹn tán, ogun wèrè kan, èèyàn kan pariwo ní èèyàn kan ọmọ ẹ̀fẹ́ Indian polybag ní ìyá wọn fi gbé rí aṣọ wọlé ọkọ. Ṣé yẹn lèmi máa ogun kọ lọ́yọ̀ adé àti kùn mọ́ olófo olòṣì, ẹni tó pèrè ní lọ́yà lélẹ̀, lọ́yà, qualified lawyer. Is that the advice the lawyer will give a client? Hmm? Ṣé advice tí lawyer máa give client ni? Ah, Títí Kùsì, my lovely sisi, olórí burúkú lélẹ̀ tó bá tó ìjà lélẹ̀ ìfẹ́ jà. Fine, adé lọ́wọ́ mú má jà. Ẹni tó bá gbé picture àwọn náà sórí blog kò lè fa tútù gé wà ní kò sáriwo. Ariwo lèmi ò kọ̀ fẹ́, ẹ má jà pariwo kọ́ má rò pé we are nuisance. Nǹkan tá a try láti kọ́ọ̀bù ẹ fún nìyẹn, but àwọn tó lọ ń bá lórí platform àti wèrè alájà yìí, they want you to fight. They want you to fight. That's why you want to use that energy. Fight táwọn òjò fight yẹn, o fẹ́ gbé wá fún wa. Mò ń rí ẹ. Mo dẹ̀ mo lóhun tí n bá mo ń dúró dè é wọ́n láìtàláì. Títí kò sí nǹkan kan tó fẹ́ sọ. Mo ń dúró dè kó gbéjà yẹn wá. Ìjà tó fẹ́ fún wọn táwa fi ń hòdù ẹ tí ò ráyè pọ̀ pọ̀ wá síbì. Wàá rí i pé we are not going to answer you. O máa gbó ni. At the end, you will be a loser. Àwa tí ń rí handwriting. Ah, nǹkan tí mo fi mú ẹ sábẹ́ nìyẹn pé wọ́n ọmọ yìí jásẹ̀ mójú kó mọ́ra. Ó rí àwọn handwriting comment ni. Wọ́n control the other one tó máa ń gbó lábẹ́ èyí tó ń ṣí platform lẹ̀. Wọ́n sáré control ẹ̀. Ó fẹ́ sáré ṣe gang fighting. Wọ́n sáré pè wálé wálé. Mo ní, "Ah, àwọn ọmọ ọgbọ́n." Wọ́n fà wálé straight. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n fi ọ̀tá ìṣẹ̀lẹ̀lẹ́yà ọmọ ṣá. Mo dé sorry fún yín. You're someone I like. Iṣẹ́ òṣìwò ló ṣe fún
mi? Mo ṣe fún yín gàgé?
Mi láti Tóyìn, please stop it. Iṣẹ́ come on, ṣé àwọn èrè iṣẹ́ òṣìwò ló ṣe fún mi? But you are someone that I just like. Àwọn tó ń gbé yẹn gan, mo ti sọ́ta, mo ní mo ní heart pain, mi lè bínú sáwọn ọmọ yẹn. Mo sọ, I said it, mi ìṣẹ́gbẹ́ wọn. Àwọn wèrè tó ń jẹ èmi àti yèyé ò ṣẹgbẹ́. Yèyé, she's not even 50 yet. Mo tútù sọ, yèyé bọ́ba gúnwà ájọ àwọn UK ní kó sùn mí, kó sùn mí, ìṣẹ̀gbẹ́ mi wá ní rí ẹgbẹ́ àbúrò mi kó máa ṣe báyẹn kí wá ní kẹ́ máa ṣe nìṣó. I will not do it. Mo tó gbèjà ara mi, mo tó mo ẹnu mi gbọ́ chíkíchíkí chákácháká sórí bí iṣẹ́ reply yẹn lè mi ìṣẹ̀ṣẹ̀ lọ wá ó ti straight forward ni mo ń gbé jẹ́, mo ń gbé síta fún ni. Títí Kush, me, I'm not holding you. Tó bá fẹ́ wá fún mi, wá fún mi, bọ̀tò lọ́kàn tí ẹ mọ̀ pé mi ṣe Lọ́kàn ẹ̀ mú kí mi ṣe bó tó bá fẹ́ wá àdé ground, máa fi ẹ́ pa, máa fi ẹ́ yí, máa fi ẹ́ rẹ́rìn. Ṣé breakfast lọ fún ẹ, wọ́n fún ẹ lunch and dinner. People have come to my DM. Mo ní efi ọmọ efilẹ̀ tó bá yá efilẹ̀. Mi mọ̀ kó má tètè yá báyìí. Ọlọ́run, mi mọ̀ kó má tètè yá báyìí. And I'm happy the way you are bringing, you are blogging everything tó ń sọ ń pa mi, tó ń gbé sórí kinní ẹ̀. O mọ̀ pé o ń ṣiṣẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ fún èmi nìyẹn. Now you are working for me. Òpònú yìí tó ń sọ̀rọ̀ now, Títí Kush, you are working for me. Iṣẹ́ táwọn Secret Expose ń ṣe fún mi gbà yẹn, táwọn Afrigossip ń ṣe fún mi gbà yẹn, tí Talaka Wálé àbí Taka Wálé àbí wọ Talaka something tó ń ṣe fún mi gbà yẹn, ẹ́ táwọn other blogs ń ṣe fún mi tí mò ń rí tèmi ń kó, ìwọ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣiṣẹ́ yẹn fèmí ń sìn, because ọ̀rọ̀ tèmi ni mò ń kó lórí gbà wọn. Ọ̀rọ̀ tèmi ni mò ń kó táwọn èèyàn sọ nípa mi ni mò ń kó. Sọ́rí pé ó ń ṣiṣẹ́ fún mi sìn, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ fún mi. Orí Àjíkẹ́ lórí Facebook ni wọ́n ní Àjíkẹ́ gbé Bọ́lá Àbújá sí bọ̀tí ńgbà tí wọ́n bá mi gbé, ó bá mi gbé lọ́dọ̀ Afrigossip, ó gbé fọ́tò ó ní, "Listen to what Bọ́lá Àbújá is saying." Kí ló ń sọ? Àjọ ń fúnra wa jẹ ní. Bọ́lá Àbújá ò jẹ́ nǹkan kan. Gbogbo nǹkan tó sọ tí wọ́n bá tó bá digest it, does it make sense? It doesn't make sense, but you put it on your platform. Mo dẹ̀ gbé lódindi, mo dẹ̀ play fún èèyàn tèmi, èèyàn tèmi out of justice for Mohbad, èèyàn tèmi out of justice for Mohbad. Ẹni yẹn ní àjọ ń rẹ́rìn, àjọ ń rẹ́rìn. Thank God ó ṣe, my lovely sis. Ṣáà máa bèbè gbé anywhere tó bá ti bú èmi, máa bá mi gbé sórí gbẹ ẹ, èmi á máa wá bá ẹ play ń bí, èmi á máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ yẹn. I will be ah kíní ti yìí kúrò ṣá. Ah, ó ti kúrò ṣá, ṣé òun ní ṣá?
Tó yẹ multiple choice gbogbo exam wọn. I did it before LPN. Mo ṣe NCLEX. Mo ṣe.
Nǹkan ṣé òun ní ṣá?
Ọmọ àgbẹ̀dẹ
Ó ti lọ kúrò ṣá.
Bàjẹ́. Ṣòrí èpè tó ṣe fàkọ́ bí ẹ̀yẹn, ó máa ó ṣe máa rọ̀ mọ́ àkọ́bí ẹ̀ nìyẹn. Làbúbù èpè tó ṣe fàkọ́ bí ẹ̀yẹn, ó dẹ̀ máa rọ̀ mọ́. Bóyá ó ti bí ní o, ó máa rọ̀ mọ́. Bóyá ó tí ì bí ní o, làbúbù ó máa rọ̀ mọ́. Torí mi ò.
Ó ti kúrò, kò lè play mọ́ láti ìbẹ̀rẹ̀ mọ́. Thank you. Ọlọ́run, mo kọ́ pápá dé rẹ nu ẹ̀ náà, ọmọ yìí ò gbọ́n. Ó dẹ̀ mọ, ó mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ fún mi sìn mi. Mo gbé lódìndín, mo gbé lódìndín, mo dá lóde. Plus, I'm one of the viewers here. Plus, ṣé wọn pé mi ò block ẹ? Mi ò block ẹ. Òkú mọ̀ pé mò ń wo kinní ẹ̀. Ẹ̀hẹ́n, mi ò block ẹ unless you block me. Tí o bá dé block mi, àwọn dá wọn kẹ́mi ti patronize àwọn Afrigossip long time torí játijàti tó ń ṣe ń gbà kan. Yes, èmi ti patronize wọn long time. Mo patronize wọn long time. Ìwọ ló ní wọn ní kó má gbà, ìwọ náà ló tún jáde. So kí wà ní tèmi? Èwo ń tèmi nú ẹ̀? Bọ́tà wá sọ nǹkan tó jẹ́ títí yé tí 70 nú ẹ̀. Bó bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́. Tó bá parọ́ mọ́ mi, ó máa ṣèsìn ní Títí Kush. Bọ́ tó bá sòótọ́ bó ṣe rí, jọ pé bó ṣe rí ni mo ṣe sọ yìí. Má yọ kúrò bẹ́ẹ̀, má fi kún. Àná ọ̀rẹ́ ẹ̀ ti sọ, ó ní a máa ń mú ẹ lọ́wọ́ dání, àfẹ́jẹ́ kó lọ jà. Wo ó ṣe jàre, wèrè wèrè kó tì, wèrè alájà kẹfì mọ̀ pé peace làwa ń wá, justice for Mohbad là ń wá.
Ìtorí a rí pé ìjà ṣáá níbi aláfiṣe, justice làwa ń wá. Ìjà níbi aláfiṣe. So mi ní sọ̀rọ̀ jù. Kíní yẹn ti tó dáríwo lélẹ̀ kan pa message tí mo send sí, tí mo fi ṣe kíní pé kó gbé kó wá bá mi sọ o pé ṣé Spending ò mọ ikú tó pa Mohbad. Tó bá tún jáde tó ò tí ì fún mi wá fún mi láǹsà kó fòyìnbó tèmi sílẹ̀ o. Ikú tó pa Mohbad, Spending wà bẹ́ẹ̀ gbà tí Mohbad ń kú. Spending left that house 9 p.m. on Monday. Wádìí bọ́ǹkì wèrè alájá, the same wèrè alájá yìí ló close mọ́ bàbá Mohbad, and I fight that fight pé irọ́ lọmọbìnrin ń ṣe, irọ́ ló ń pa. Mo sọ, mo ní ẹ má jẹ́ kó súnmọ́ bàbá, irọ́ ló ń pa, wọ́n fẹ́ fi wọlé ní iṣẹ́ kò ṣẹlẹ̀. Nígbà tó lóun òun petition àwọn èèyàn kan lórí Jokes platform, mo lọ sọ́dọ̀ Kọfí ńgbà yẹn. Kọfí end live, ó end show yẹn. Mo lọ bá Kọfí, ó kúrò bẹ́ẹ̀, mo gòkè, mo lọ bá Kọfí, mo ní ẹ má gbẹ́kẹ̀lé ọmọbìnrin játijàti yìí o, torí mi ò trust ẹ. Ó petition bàbá and so bí ṣe sọ nìyẹn. Ah, ó petition àwọn èèyàn tó ń bú bàbá, mo ní and so.